Àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọ̀kan lára àwọn alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbóṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe yan Kashim Shettima. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ owó 50 mílíọ̀nù náírà fún àwọn mọ̀lẹ́bí tó pàdánù ènìyàn wọn síbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbébọnrin ni wọ́n ti kọlu iléèwé kan tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ gbé lọ níbẹ̀. Ọba aládé kan ló ti sọ ọ́ di mímọ̀ pé àwọn tí àwọn jẹ́ ọba aládé ni àwọn kò dàbàrú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi ẹ̀sùn náà kàn wọ́n. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbajúgbajà agbórí ẹ̀rọ ayélujára ṣe àwọn nǹkan ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí bó ṣe fipá bá arábìnrin kan lájọṣepọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina ni wọ́n ti tún fi orúkọ sílẹ̀ fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Arokodare. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ètò ààbò oúnjẹ, Aṣòfin Abubakar Kyari, ni ó ti fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní òṣùbà káre látàrí bí ó ṣe yan ẹni tí ń ṣe igbákejì rẹ̀ Kashim Shettima gẹ́gẹ́ bí ẹni tí wọn yóò jọ máa kọ́wọ̀ọ́rìn níbi ètò ìdìbò ọdún 2027, tó sì ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ìgbàgbọ́ nínú igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí yóò sì bu omi rin àwọn kankan nínú ẹgbẹ́ òṣèlú APC. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde, tó sì sọ dímọ̀ pé ìpinnu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi àwọn kankan nípa ìfarajìn hàn fún ìtẹ̀síwájú. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé Kashim Shettima ni yóò sì jẹ́ ọ̀kan gbòógì ẹni tí ó ti ṣe ohun dáadáa nínú ẹgbẹ́ òṣèlú APC. Alákòóso yìí wá sọ dímọ̀ pé irú eléyìí yóò tún jẹ́ kí ìrónilágbára wá nínú ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yan Kashim Shettima. Ó ní inú òun dùn, òun sì dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ó fi ìgbà kan sí yan ẹni tí í ṣe Kashim Shettima gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ igbákejì rẹ̀ níbi ètò ìdìbò ọdún 2027. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òní fẹnukò láti ṣe ìrànlọ́wọ́ owó mílíọ̀nù 50 náírà fún àwọn mọ̀lẹ́bí márùn-ún tí wọ́n pàdánù ẹni wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àwọn olùkọ́ wọ̀nyí ni wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ṣe ti wá fi ẹnu kò tí wọ́n sì ń gbé òṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ aláàbò àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbésẹ̀ tí wọ́n gbé láti rí àwọn ọmọ náà gbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló kéde ìrànlọ́wọ́ owó yìí fún àwọn mọ̀lẹ́bí márùn-ún wọ̀nyí, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ló dùn àwọn púpọ̀ púpọ̀ lásìkò tí àwọn ń gbógun ti ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wáá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé owó yìí kò ṣeé ṣe kó tó gbogbo nǹkan tí àwọn ẹni wọ̀nyí ti pàdánù, ṣùgbọ́n kí wọ́n sì gbìyànjú ṣe àmúlò rẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé olùkọ́ Michael Oyedokun ni wọ́n bẹ́rí rẹ̀ ní ibi ìṣẹ̀lẹ̀ yìí, tí ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Mr John Ọlálẹ́yẹ náà pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbébọnrin ni wọ́n ti ṣe ìkọlù sí ilé ẹ̀kọ́ ti ìjọba kan ní odò Ekina ní ìjọba ìbílẹ̀ Dekina ní ìpínlẹ̀ Kogi, tí wọ́n sì jí ọ̀gá iléèwé, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin, tó sì fi mọ́ ẹni tí ń ṣe aṣojú fún àjọ ètò ìdánwò NECO. Wọ́n ní ìkọlù yìí ló wáyé nìkan bí aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ yìí ti jókòó ṣe ètò ìdánwò NECO. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní òní, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi, ASP Salisu Oyiza, ni ó sọ dímọ̀ pé àwọn rí èèyàn kan lára àwọn akẹ́kọ̀ọ́ náà gbà padà, ṣùgbọ́n olùkọ́ Àti ẹni tí ń ṣe ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà ni wọ́n ṣì wà pẹ̀lú àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé lásìkò ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà tí àwọn sì lé àwọn ará bíi pa, tó fi rí pé àwọn rí èèyàn kan pa padà lọ́wọ́ àwọn ajínigbé yìí. Bákan náà ni Ọ̀yáza sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ló sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi, Naziru Tankafori, ni ó sọ ọ́ di mímọ̀ pé àwọn kò tí ì dúró lórí wípé àwọn fẹ́ gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ẹni tí wọ́n jí gbé yìí padà láyọ̀ àti àlàáfíà. Ọba aládé Ọlọ́fin tìlú Ìṣẹ̀rẹ̀, Ọba Suleiman Gbangbadé, ni ó ti tako ìròyìn kan wípé àwọn ọba aládé ni wọ́n ń dabarú ohun tó ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba aládé yìí tí wọ́n tún jẹ́ Ẹ̀dùn Alákà kẹta ni wọ́n sọ ilé ìdímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé níbẹ̀ ni wọ́n ti sọ dímọ̀ pé kò sí ọba aládé kan tí ó máa fẹ́ fi àyè gba ìkọlù láti ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí. Òní tí àwọn bá ti gbọ́ sí ọ̀rọ̀ ìkan, àwọn gẹ́gẹ́ bí olórí ìlú máa ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ni. Eléyìí ni wọ́n fi rò wípé àwọn ń dabarú ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí ọba aládé náà ṣe ti sọ di mímọ̀ wípé ní báyìí tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ ọlọ́pàá ìpínlẹ̀, wípé eléyìí yóò tún ṣe ìrànlọ́wọ́ púpọ̀ púpọ̀ fún àwọn gẹ́gẹ́ bí ọba aládé Ọlọ́fin ti ìlú Ìṣẹ̀rin ni wọ́n fi ọ̀rọ̀ yìí ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, tí wọ́n sì sọ di mímọ̀ pé kí wọ́n máa fi àyè gba àwọn ọba aládé nínú gbogbo ohun tí wọ́n máa ń ṣe èyí tí ó bá dá lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹnìkan tí ó jẹ́ gbajúgbajà agbórí ẹ̀rọ ayélujára sọ̀rọ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Delta wípé wọ́n ti rí ọwọ́ tó ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Odogwu Asaba. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé afurasí yìí ẹni wọ́n fi ọwọ́ òfin gbé látàrí pé ó fipá bá ọmọdébìnrin ẹni ọdún 21 lájọṣepọ̀, tí yóò sì yọrí sí ikú fún arábìnrin náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ọgbọ́n ní Asaba fi tan ọmọdébìnrin náà ní pé òun fẹ́ ràn lọ́wọ́ kó tó di wípé ó fipá bá lájọṣepọ̀ kí arábìnrin náà tó lọ gba ẹ̀mí ara rẹ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Brett Adafi, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì sọ di mímọ̀ pé ẹni yìí ni àwọn ti fi ọwọ́ òfin gbé ní àná ní ilé rẹ̀, tí ó sì ti wà pẹ̀lú àwọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹnìkan tó jẹ́ ajìjàgbara Israel Jew ni ó fi ọ̀rọ̀ náà tó àwọn létí kí wọ́n tó gbé irúfẹ́ ìgbésẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Italy, Fiorentina, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti fi orúkọ sílẹ̀ láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde wípé wọ́n ti ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Wolves nípa ti agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ló ti jẹ́ ohun tí ẹni tí ń ṣe ògbóǹtarìgì tó mọ̀ nípa káràkátà àwọn agbábọ́ọ̀lù Fabrizio Romano fi ìdí rẹ̀ múlẹ̀ wípé owó tí àwọn aráabí yìí gbé lọ fún ikọ̀ agbábọ́ọ̀lù Wolves ló jẹ́ iye owó tó tó mílíọ̀nù 2 ó lé mílíọ̀nù 22, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Níbi tí ọ̀rọ̀ dédé yìí, wọ́n ní ìdúnàádúrà ni ó sì ń lọ fún ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì. Bí ẹ kò bá gbàgbé wípé Tolú Àròkọ̀dáre ni kò rí dáúlà rẹ̀ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves. Bí o ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan nǹkan níṣẹ́ wa o. Ire o, ire kàbìtì.